Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 24 oṣù kejì ọdún 2026. Àkòrí: Ọkàn bíi ti Kristi. Ìwé orin, orin 318, kí n lè túbọ̀ mọ Jésù sí i. Ẹ̀kọ́ àkọ́sórí. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ẹ súre fún àwọn ẹni tí ó ń fi yín ré, ẹ ṣoore fún àwọn tó kórìíra yín, kí ẹ sì gbàdúrà fún àwọn tí ń fi àrankàn bá yín lò, tí wọ́n sì ń ṣe inúnibíni sí yín. Ìwé ìhìnrere Mátíù orí 5 ẹsẹ̀ 44. Bíbélì kíkà. Ìwé Sámúẹ́lì kejì orí 1 ẹsẹ̀ 9 dé ẹsẹ̀ 16. Òun sì tún wí fún mi pé, dúró lé mi, èmi bẹ̀ ọ́, kí o sì pa mí, nítorí tí wàhálà bá mi, ẹ̀mí mi sì wà síbẹ̀. Èmi sì dúró lé, mo sì pa á, nítorí tí ó dá mi lójú pé kò sì tún lè là mọ́ lẹ́yìn ìgbà tí ó ti ṣubú. Èmi sì mú adé tí ó wà lórí rẹ̀ àti ìbọ̀wọ́ tí ó ń bẹ ní apá rẹ̀, èmi sì mú wọn wá ìhín yìí sọ́dọ̀ olúwa mi. Dáfídì sì di aṣọ rẹ̀ mú, ó sì fà wọ́n ya. Gbogbo àwọn ọkùnrin tí ó wà lọ́dọ̀ rẹ̀ sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Wọ́n sì ṣọ̀fọ̀, wọ́n sì sọkún, wọ́n sì gbààwẹ̀ títí di àṣálẹ́ fún Sọ́ọ̀lù àti fún Jónátánì ọmọ rẹ̀ àti fún àwọn ènìyàn Olúwa àti fún ilé Ísírẹ́lì, nítorí pé wọ́n ti ipa idà ṣubú. Dáfídì sì bi ọmọdékùnrin náà tí ó rò fún un wípé, níbo ni ìwọ ti wá? Òun sì dá a lóhùn pé, ọmọ àlejò kan ará Amálẹ́kì li èmi ń ṣe. Dáfídì sì wí fún un pé, èé ti rí tí ìwọ kò fi bẹ̀rù láti na ọwọ́ rẹ láti fi pa ẹni àmì òróró Olúwa? Dáfídì sì pe ọ̀kan nínú àwọn ọmọdékùnrin, ó sì wí pé, súnmọ́ kí o sì kọlù ú. Ó sì kọlù ú, òun sì kú. Dáfídì sì wí fún un pé, ẹ̀jẹ̀ rẹ ń bẹ ní orí ara rẹ, nítorí pé ẹnu rẹ ni ó fi jẹ́wọ́ pé èmi ni ó pa ẹni àmì òróró Olúwa. Ẹ̀kọ́. Ọ̀dọ́mọkùnrin ará Amálẹ́kì kan mú ìròyìn ikú ọba Sọ́ọ̀lù àti Jónátánì ọmọ rẹ̀ wá sí ọ̀dọ̀ Dáfídì ní Síkílágì. Ó mú adé tí ó wà lórí rẹ̀ àti ìbọ̀wọ́ tó ń bẹ ní apá rẹ̀ wá ní ìrètí pé yóò gba ẹ̀bùn. Níwọ̀n bí Sọ́ọ̀lù ti lo ọ̀pọ̀ ọdún ní lílé Dáfídì láti pa á. Ọkùnrin náà purọ́ nípa bí Sọ́ọ̀lù ṣe kú torí ó rò pé ìròyìn náà yóò mú inú Dáfídì dùn. Dípò ayọ̀, Dáfídì ṣọ̀fọ̀. Èyí fi hàn pé ó ti dáríjì Sọ́ọ̀lù fún gbogbo ìfarapa tí ó ti ṣe sí i, kò sì ní ìkórìíra kankan nínú ọkàn rẹ̀. Ọ̀dọ́mọkùnrin náà, dípò kí ó gba ẹ̀bùn, ó gba ìdájọ́ ikú nítorí ìtìjú àti àìbọ̀wọ̀ sí ẹni tí a fi òróró yàn fún Olúwa. Báwo ni àwa ṣe ń fèsì sí ìròyìn ìbànújẹ́ tàbí àjálù sí ẹni tí a mọ̀ sí ọ̀tá wa? Ní orí ayélujára àti ìròyìn èké tí ń tàn káàkiri láìsí ìdènà, a gbọ́dọ̀ ṣọ́ra gidigidi nípa ohun tí à ń pín káàkiri àti ète wa nínú rẹ̀, kí a sì dákẹ́ dúró kúrò nínú fífẹ́ kí ọ̀tá wa tàbí àwọn olórí wa búburú kú tàbí ní ìbànújẹ́. Dípò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà fún ìrònúpìwàdà wọn. Kristi náà kú fún wọn pẹ̀lú. Ẹ̀kọ́ àmúrelé. Bí a bá yọ̀ nígbà tí ọ̀tá wa bá ṣubú, Olúwa ń wò wá, kò sì ní inú dídùn sí wa. Ẹni tó bá sì ń yọ̀ sí wàhálà kì yóò wà ní àìjìyà. Ìwé Òwe orí 17 ẹsẹ̀ 5. Àdúrà. Olúwa, fún mi ní ọkàn bíi ti Kristi, kí n má bàa yọ̀ ní ìṣubú àwọn ọ̀tá mi, ṣùgbọ́n kí n máa gbàdúrà fún wọn. Àmín. Bíbélì kíkà ní ọdún kan, ìwé Númérì orí 3 dé orí 4. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.